Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti tà yé. Òun tún rèé.
You should come together. Come together, auntie.
Don't mind that she's not running away. I'm showing this woman how it's been done. Gbé.
On your back, yeah.
Ó ti rẹ̀ wọ́n. Ó rẹ̀ yà aṣọ ti yọ o. Lómi ni.
Ẹ smile.
Báwo ẹ̀kọ́ tún pọ̀ torí mi? Ó yá yá wá ṣe fídíò. Mo dáràn lé ní.
Wow.
Ó yá.
Èmi máa jẹ́ àǹtí mi tàbí bàbá ń ṣe.
Kí ló ń ṣe é náà? Ó lè ní sùúrù. Bí ó tún yẹ my video.
Mọ̀ pé skirt gan ẹ̀.
Àwọn èèyàn máa ń rò pé bóyá kìíní skirt ni mò ń rán wọn kì í mọ̀ pé ìròyìn. Ah! Gbé bọ́ọ̀dì ẹ̀. Ó ti ṣe tán. Ó ti ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.